Olúwa mi, mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Listen, èmi nìkan ló yé, kò lè yé ẹnìkan kan. Ìdí tí mo fi yìn bàbá. Ah,
Èmi nìkan ló yé.
Èmi ó.
Èmi nìkan ló yé. Kò lè yé ẹnìkan kan. Ìdí tí mo fi yìn bàbá. Èmi nìkan ló yé.
The last one. Ìwọ lọ́lọ́run mi.
Ìwọ lẹlẹ́dàá mi, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọba títí láé, kò lè yí padà, èmi ó máa yìn ọ́ títí ayé mi. Mo ní ìwọ lọ́lọ́run mi, ìwọ lẹlẹ́dàá mi, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọba títí láé, kò lè yí padà, èmi ó máa yìn ọ́ títí ayé.
Listen, ha! Èló ni mo san?
Fọ́ba ògo, èló ni Jésù mi gbà? Èló ni mo san fọ́ba ògo, oore rẹ̀ lórí mi.
Listen, I have a God
who never fails. I have a God who never fails. I have a God who never fails. Who never fails. Jesus never fails. Forevermore. I have a God. I have a God who never fails. I have a God who never fails. I have a God who never fails. Who never fails. Jesus never fails. Forevermore.
Torí náà, on the mountain,
In the valley, on the land, in the sea, on the mountain, in the valley, on the land, in the sea. Hallelujah. The Lord is my portion in the land of the living. The Lord is good forevermore. The Lord is my portion in the land of the living. The Lord is good forevermore.
Torí náà, ìwọ ni mo wá gbé.
Ìwọ ni mo wá fi fún. Ọlọ́run mi tó gbé níbi gíga. Ìwọ ni mo wá, ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá gbéga o. Ìwọ ni mo wá fi fún. Ọlọ́run mi tó gbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga.
The former Vice President of the Federal Republic of Nigeria, my good ẹ̀gbọ́n, Professor Yemi Osinbajo, it's good to see you again. Host Governor, my brother, His Excellency, Engineer Makinde, Seyi Makinde, and other distinguished colleagues, members of National and State Assembly here present, other distinguished political functionaries, our royal fathers here present, notably our Baba Ooni of Ife, His Imperial Majesty, Ọba Adeyeye Enitan Ogunwusi, Ojaja the Second, my own Baba, Timi of Ede, Ọba Munirudeen Adesola Lawal, and others, religious leaders, and other prominent personalities, security operatives, gentlemen of the press, ladies and gentlemen. I am elated to attend this coronation. I brought goodwill message of the government and people of Osun State to the Kabiyesi, Ọba Soun of Ogbomoso, Ọba Ghandi Afolabi Olaoye. I also bring warm goodwill My family, especially my big brother, Dr. Deji Adeleke. Kábíyèsí, warm congratulations. Wishing you peaceful reign. I pray for long life and prosperity. Adé á pẹ́ lórí o, ìbàdà bàtà á pẹ́ lẹ́sẹ̀. Ká ẹ ṣe kábíyèsí o. I love you all, Ògbómọ̀ṣọ́.
Hey, àwọn máa ṣoríire lọ́gbọ́mọṣọ́. Ọ̀yọ́ yẹ wá o ẹ. Àwọn máa ṣoríire lọ́gbọ́mọṣọ́. Ọmọ Adélékè ló ní wíwo ẹ. Àwọn máa ṣoríire lọ́gbọ́mọṣọ́. Ọ̀yọ́ san wá o ẹ. Àwọn máa ṣoríire lọ́gbọ́mọṣọ́. Ọmọ tó ń dìgan wá o ẹ. Àti ṣoríire lọ́gbọ́mọṣọ́. Ọ̀yọ́ ti yẹ wá òye. Àwa ti ṣoríire lÓgbómọ̀ṣọ́. Ọba Ghandi ṣálọ́ba tuntun o. Àwa mọ̀ ṣoríire lÓgbómọ̀ṣọ́. Ọ̀yọ́ yẹ wá òye. Àwa mọ̀ ṣoríire lÓgbómọ̀ṣọ́. Ọba Ghandi lọ́ba tuntun.
Femi Guitar. Your Excellencies, distinguished and eminent personalities, our royal fathers, will take the fifth goodwill message on Eégún Ńlá ní Kẹ́yìn Ìgbàlẹ̀. It gives me great pleasure to welcome to the microphone former Vice President of the Federal Republic of Nigeria, His Excellency Professor Yemi Osinbajo, SAN GCON. A round of applause for him as he comes forward.
Pẹ̀lú àtẹ́wọ́ tó nípọn tó pọ̀ dáadáa, ẹ jẹ́ ká kí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀sínbàjò. Àtẹ́wọ́ yẹn ò tó o. Ká wá farabalẹ̀ ká gbọ́ ọ̀rọ̀ látẹnu wọn.
Bí n ṣe fẹ́ kí yín, bí gómìnà tọ̀ṣún ti kí yín ẹ̀ gan-an ni n fẹ́ bẹ̀rẹ̀, ṣùgbọ́n mi ò lè jó bí gómìnà Ọ̀ṣun o. Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore,
ìyìn ló
yẹ ọ́,
Ọlọ́run ọba, Hosanna
yẹ ọ́,
ó ṣé o.
Bàbá. Amen. Mo kí gómìnà wa, His Excellency Ṣèyí Mákindé, àti gómìnà Ọ̀ṣun, His Excellency Adémọ́lá Adélékè, àti gómìnà wa àná náà, Gọ́vnà Ọládàyọ̀ Pópóọlá, igbákejì gómìnà tọ̀yọ́, mo kí yín, àti igbákejì gómìnà Kwara náà bẹ́ẹ̀. Mo dẹ̀ kí gbogbo àwọn orí adé àti ọrùn ìlẹ̀kẹ̀ tó wà níbí lénìí. Pàtàkì, mo kí Ọọ̀ni of Ifẹ̀, His Royal Highness Ọba Ògúnwùsì Ọ̀jájá the Second. Mo dẹ̀ kí Olú of Warri, His Royal Majesty the Olú of Warri, àti Olúwo of Ìwó, Ọ̀ràngún Tòkè Ńlá, àti gbogbo àwọn kábíyèsí tí wọ́n wà níbí lónìí. Ṣùgbọ́n èní yìí o, ọjọ́ Ògbómọ̀ṣọ́ ni, ọjọ́ ire ni. Gbogbo àwa olóríire tá a wà níbí, ẹ jẹ́ ká nawọ́ wa sókè o. No, àlọ́ olóríire nìkan la ní kàn nawọ́, kì í ṣe gbogbo wa. Á gbogbo wa tá a wà níbí lólóríire. Ọlọ́run á dẹ̀ ṣó wa lóríire kalẹ́. Mo fẹ́ kọ́kọ́ dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Olúwa Olódùmarè pé èmi gan-an pé mo rí èní yìí, ìjọ tí a máa fi ọba jẹ. Gbogbo wa tá a rò ní o, a máa máa ríru ayọ̀ báyìí lójoojúmọ́ náà ni. Àmín o. Mo kí gómìnà wa gan-an, torí kò sọ́ba tó jẹ tí gómìnà ò bá gbà o. Mo kí gómìnà wa púpọ̀ púpọ̀ púpọ̀, Pé wọ́n ṣe é bí àwọn elder wa ṣe wí, wọn ò ní candidate, ṣùgbọ́n nígbà tó Ògbómọ̀ṣọ́ dẹ̀ yan candidate wọn, wọ́n gbárùkù tì í. Mo kí yín, gómìnà, ẹ ṣé. Ọlọ́run á máa kẹ́ yín, Ọlọ́run á máa wò yín, ẹ̀yin náà á dẹ̀ ṣe dáadáa, inú gbogbo Ọ̀yọ́ á dùn. Ẹni tí à ń fi jẹ Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ lénìí, ó jẹ́ ọ̀rẹ́ mi tímọ́tímọ́, kì í ṣe ẹni tó jẹ́ pé mi ò mọ̀ dáadáa, ṣùgbọ́n nǹkan kan tí mo mọ̀ ń pẹ́ tínú mi dẹ̀ fi dùn pé òun la yàn l'Ógbómọ̀ṣọ́ láti jẹ́ Ṣọ̀ún ni pé èèyàn tó nífẹ̀ẹ́ èèyàn púpọ̀ ni. Ó nífẹ̀ẹ́ èèyàn púpọ̀. Ànùkọ́ tá a máa rí níbí l'Ógbómọ̀ṣọ́ ní ìfẹ́ yẹn, torí ó nífẹ̀ẹ́ èèyàn púpọ̀, kò sẹ́ni tí ò nífẹ̀ẹ́. Ó dẹ̀ máa fìfẹ́ yẹn hàn, gbogbo wa náà la dẹ̀ máa rí. And nǹkan kan tó yẹ pé ẹ tún rí nípa ẹ ni pé olóòótọ́ ni, kò ń purọ́. Ìgbà míì ẹ̀ ń láti bẹ̀ ni pé má tiẹ̀ sòótọ́ yìí jù, kó máa da nǹkan rú, ṣùgbọ́n lóòótọ́ ni. Gbogbo nǹkan tí èmi dẹ̀ rí nípa ẹ̀, gbogbo nǹkan tí mo rí nípa ẹ̀ ni pé irú nǹkan tó yẹ kí irú bó yẹ kó bá ṣe rí náà nìyẹn, kó jó lóòótọ́, kó dẹ̀ nífẹ̀ẹ́ èèyàn, kó nífẹ̀ẹ́ àwọn èèyàn ẹ̀. Ọlọ́run á dẹ̀ bá ṣe, Ọlọ́run á bẹ̀ ṣe, kábíyèsí. God will help you, God will support you, and God will strengthen you. Mo dẹ̀ kí ìyàwó wọn náà, ìyàwó kábíyèsí, olórí wa. Mo kí yín, Ọlọ́run náà máa dúró tì yín. Bẹ́ẹ̀ ṣe ń dúró ti kábíyèsí, Ọlọ́run á dúró tì yín. Kábíyèsí, gbogbo èrò yín dáadáa fún ìlú Ògbómọ̀ṣọ́ yìí, gbogbo ẹ̀ lọ́lọ́run máa jẹ́ kó ṣeé ṣe fún yín. Ẹ̀ ní rí tìjú o, ẹ̀ ní rí lọ sẹ́yìn. Gbogbo ìgbà lẹ́ máa máa lọ síwájú, ìlọsíwájú, ìlọsíwájú, ìlọsíwájú la máa máa rí. Òkè òkè lẹ́ ó máa rè. Ẹ̀ ní rí wàhálà o. Gbogbo ètí Ọlọ́run máa fún yín ṣe nílùú yìí, gbogbo ẹ̀ ló máa já sí rere. Ẹ ṣé o. God bless you.
Well, I rejoice with the sons and daughters of Ogbomoso land, both at home and in diaspora. Ìgbà tí kábíyèsí ń sọ̀rọ̀, he said Ogbomoso land during his reign will be amongst the top cities in the world. Well, ó dà bẹ́ẹ̀, because Ogbomoso is in Oyo State. So, and also I read through during his citation, he said he worked with the governor of Maryland on immigrant integration into the state of Maryland. T'Ògbómọ̀ṣọ́ bá ti di a top city, your knowledge of integration náà á come handy, because a lot of us, you will integrate us also into Ogbomoso land. Well, today, Tuesday, the 19th December 2023, is a great joy. It is the day that the Lord has made, and it is marvelous in our eyes. I have two or three points to make. The first one is I've discussed with Kabiyesi privately the steps that must be taken to ensure the unity of Ogbomoso land. But it is not just Ogbomoso land that you have to work for its unity. You have to work for the unity of the traditional council in Oyo State. Kémi tó dé, and several years before I came into office, I've spent 4.5 years now, kò sí Central Traditional Council. So I do hope with the coronation And the staff of office, you will work now assiduously to ensure that we have Oyo State Council of Traditional Rulers to be functional again. And nínú budget next year, I already have it in there. It's a complete reconstruction of the House of Chiefs. Òun àti House of Assembly wa la jọ fẹ́ reconstruct padà. So there will be a conducive atmosphere and environment for you and our traditional rulers to hold your meetings and contribute towards the development of Oyo State. The other thing I want to say is to the people tí wọ́n contest this throne pẹ̀lú kábíyèsí. As of last week, some of you, you are still in court. Wọ́n ń gbé court order. Well, èmi ò ń ṣe lawyer. Àwọn lawyer ló máa ń ní pé maybe it's a real order or it's the one they will go and meet the judge. What I can say is the contestation for the throne is behind us. And I'm looking forward to àwọn tí wọ́n ṣì wà ní court withdrawing the court cases by maybe end of this week as a show of love for Ògbómọ̀ṣọ́ land. Ẹ jẹ́ n rán yín létí o, in this Oyo State, àwọn kan gbé ọba wọn lọ sí court, and after 20 years, he went all the way to the Supreme Court. Wọ́n yọ ọba náà. As of today, àti ọba tí wọ́n yọ àtàwọn tí wọ́n lọ sí court tí wọ́n yọ ọba and the people of that community, kò sẹ́ni tó rí benefit kankan nínú ẹ̀ after 20 years. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ o. So the people fighting, they should stop forthwith. But tí wọn ò bá dákẹ́, tí wọn ò dá nǹkan tí wọ́n ń ṣe dúró, me as the executive governor of Oyo State o, a jọ wà nínú ìjà yẹn ni, and I will fight to ensure peace and to ensure progress for Ògbómọ̀ṣọ́ land by ensuring pé anything tí gọ́ọ̀mẹ̀ntì bá lágbára láti fi bá wọn jà, màá fi bá wọn jà o. I'm a believer in constitutional roles for our traditional rulers. And Kábíyèsí, there is a new authority in Oyo State. It is called the Rule of Law Enforcement Authority. It's with the House of Assembly. It will soon be passed into law. And I want your support and other traditional rulers in Oyo State. Torí pé ìlú tí ò bá sí òfin. So I want your support. And finally, on behalf of the Oyo State government, sons and daughters of Ogbomoso land, and the good people of Oyo State, I want to wish Kábíyèsí Ọba Ghandi Olaoye a long, peaceful, and successful reign. Kábíyèsí, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ẹṣin ọba kó jẹ oko pẹ́ o. Kábíyèsí o.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.